K-Links TV, the leading experience.
Ẹ kú déédéé wòye, ẹ̀yin olólùfẹ́ wa, kí n gbé ẹ káàbọ̀ sí ọjọ́ mi, ọjọ́ tuntun lórí ìkànnì iléeṣẹ́ Klinks TV. Eré ìdárayá lèdè ètò tààrà máa ń láǹfààní àti máa já yín sí bó ṣe ń lọ lórí pápá àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Lórúkọ Káyọ̀dé Ọlọ́rundáre tí ń ṣe olóòtú ètò, Bọ́láńlé Emmanuel, Tèmilolúwa Ọlátúndé, gbogbo àwọn ilé ìdájọ́ṣe papọ̀ ní Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀, màá kàn sáré já wa sí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn tá a bá sọ nípa àwọn ìdíje ti qualifiers tó máa wáyé jákèjádò ilẹ̀ àgbáláyé. Bẹ́ẹ̀ mọ̀ pé international break ìyún ó ti wà ń tabá wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, kò dẹ̀ sí ìròyìn kankan tàbí alára ju pé ká ṣàlàyé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ àtàwọn ìfigagbága tó máa wáyé nínú ti international break. Ẹ mọ̀ pé AFCON qualifiers wọ́n ti ń gbà, bákan náà European qualifier 2024 wọ́n ti ń gbà òun náà. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ti ń wáyé o lónìí bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí. Orílẹ̀-èdè ti Madagascar ó ti jẹ̀yà mọ́tà bàbá ilé ni wọ́n ti nà mọ́. Orílẹ̀-èdè ti Central African Republic ìlú ló fìyà jẹ, àmì ayò 3-0 ìlú bá dé, ẹ̀fọn ti ń jábàlú. Orílẹ̀-èdè ti Congo òun àti orílẹ̀-èdè ti South Sudan, àmì ayò 0-0 làwọn ń gbá lọ́wọ́. Orílẹ̀-èdè ti Ghana àti Angola, ó lè kú ìjọ rẹ̀ ní o láàrin àwọn Africa Giant méjèèjì, àmì ayò 0-0 náà ń gbá lọ́wọ́ tiwọn. Serbia àti Lesotho, àwọn náà ń gbá tiwọn lọ́wọ́ bó tó di pé ẹgbẹ́ bọ́ọ̀lù ti Gabon àti Sudan, àwọn máa gbá tiwọn nírọ̀lẹ́ tòní. Bákan náà, ẹgbẹ́ bọ́ọ̀lù ti Algeria òun àti ẹgbẹ́ bọ́ọ̀lù ti Niger, àwọn méjèèjì, Niger, àwọn mìíràn máa pàdé ara wọn nírọ̀lẹ́ tòní. Ìyọ̀nba lápá ilẹ̀ adúláwọ̀ tó ń tẹ́lẹ̀ tó bá ti wá di ní àyà ọ̀la, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ó tẹ̀síwájú nílẹ̀ adúláwọ̀ nínú ìdíje òun. Bákan náà, orílẹ̀-èdè ti DR Congo òun àti orílẹ̀-èdè ti Mauritania, ọ̀la ló máa wáyé. Orílẹ̀-èdè ti Uganda àti Tanzania, ọ̀la ló máa wáyé. Cape Verde àti Tanzania, àwọn méjèèjì, ọ̀la ló máa wáyé. Ivory Coast òun àti orílẹ̀-èdè ti Comoros, ọ̀la ló máa wáyé. Orílẹ̀-èdè wa Nàìjíríà ní pápá ìṣeré Àbújá lọ́la, ìyẹn MKM Stadium, National Stadium tó wà nílùú Àbújá, ọ̀la ló máa wáyé. Dédé aago 5, Nàìjíríà àti Guinea Bissau náà máa pàdé ara wọn. Ẹja lọ́wọ́ fẹsẹ̀ wọn sẹ̀yìn o, ó ṣe pàtàkì. Bákan náà, orílẹ̀-èdè ti South Africa àti Liberia ọ̀la ní. Egypt Malawi ọ̀la ní. Equatorial Guinea àti Botswana ọ̀la ló máa wáyé. Mali àti Gambia ọ̀la ló máa wáyé. Senegal àti Mozambique ọ̀la ni, tó fi mọ́ Burkina Faso àti Togo, ọ̀la làwọn yẹn náà máa kojú ara wọn. Orílẹ̀-èdè ti Namibia àti Tunisia ọ̀la náà ni bẹ́yìn ṣe máa jẹ́. Cameroon àti Namibia ọ̀la ni. Tunisia àti Libya ọ̀la ni. Gbogbo àwọn fẹsẹ̀wọnsẹ̀ tí mo kà á lẹ̀ yẹn ló máa wáyé, ìyẹn lágbọ́n tilẹ̀ ti Áfíríkà. Láti bẹ̀ẹ̀, jẹ́ kí n bọ́ sínú díje ti Europe qualifiers tó ń gbá lọ́wọ́, ìyẹn Europe 2024 tó máa wáyé ní orílẹ̀-èdè ti Germany. Bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè ti Kazakhstan àti orílẹ̀-èdè ti Slovenia, àwọn méjèèjì ti gbá àmì ayò kọ̀ọ̀kan wọlé. 74 minutes ni wọ́n wà, àmì ayò kọ̀ọ̀kan, 1-1 draw ni wọ́n sì ń gbá lọ́wọ́ tí parí ẹ̀ o. Bákan náà, orílẹ̀-èdè ti Bosnia Herzegovina àti Iceland, àwọn méjèèjì wọ́n ti ń gbá àmì ayò tiwọn náà, 0-0 ni wọ́n ń gbá lọ́wọ́. Denmark àti Finland, alẹ́ òní ni. Italy àti orílẹ̀-èdè ti England, àwọn ti gbá, àwọn náà máa bẹ̀rẹ̀ láti àṣàlẹ́ òní ló máa wáyé. Italy England ó máa wáyé. North Macedonia àti Malta, àwọn máa pàdé ara wọn. Portugal àti Liechtenstein, àwọn náà máa pàdé ara wọn. Orílẹ̀-èdè ti San Marino àti Northern Ireland, àwọn náà máa pàdé ara wọn. Slovakia àti Luxembourg, àwọn náà wọ́n máa pàdé ara wọn nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ti qualifier ti àgbọ̀n ti Europe. Ọ̀yá, láti bẹ̀rẹ̀ náà kí n mú tí tó máa wáyé lọ́la ní àgbọ̀n ti Europe wá, torí pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ó máa pọ̀ lọ́la gan ni o. Orílẹ̀-èdè Bulgaria àti Montenegro máa pàdé ara wọn. Australia àti Azerbaijan, wọ́n máa pàdé ara wọn lọ́la. Czech Republic àti Poland, ọ̀la náà ló máa wáyé láàrin àwọn méjèèjì. Orílẹ̀-èdè France àti Netherlands, ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa le dáadáa, ọ̀la ló máa wáyé. Orílẹ̀-èdè ti Gibraltar àti Greece, ọ̀la ló máa wáyé. Orílẹ̀-èdè ti Moldova àti Faroe Island, àwọn méjèèjì náà wọ́n máa kojú ara wọn tó bá ti lọ́la lágbára lọ́wọ́ lọ́wọ́. Serbia àti Lithuania, ọ̀la ló máa wáyé. Orílẹ̀-èdè Sweden, níbi tá a ti rí Zlatan Ibrahimovic òun àti orílẹ̀-èdè Belgium tí Kevin De Bruyne àti Lukaku tó ń gbá bọ́ọ̀lù fún, àwọn náà wọ́n máa pàdé ara wọn láàárọ̀ ọ̀la lágbára lọ́wọ́lọ́wọ́, ìyẹn ní ọ̀sán ọ̀la. Gbogbo àwọn fẹsẹ̀wọnsẹ̀ tí mo kà á lẹ̀ yẹn ó máa wáyé, ìyẹn nínú ìdíje ti AFCON qualifiers àti European qualifier. Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé orílẹ̀ wa Nàìjíríà, ọ̀la làwọn pàdé orílẹ̀-èdè ti Guinea Bissau. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, aago 5 nírọ̀lẹ́ ọ̀la ló máa wáyé ní pápá ìṣeré National Stadium tó wà nílùú Àbújá. ₦2,000 ní tíkẹ́ẹ̀tì fún regular, 10,000 ìní fún VIP. Bàbá wọn láǹfààní láti wò fẹsẹ̀ wọn sẹ̀ yẹn. Kí ló máa ṣẹlẹ̀? Ẹ máa lọ sórí ìkànnì iléeṣẹ́ Klinks TV lórí YouTube wa. Ẹ lọ síbẹ̀, kẹ̀dẹ̀ lọ ṣe kíni, kẹ lọ predict kí ló máa ṣẹlẹ̀ láàrin Nàìjíríà àti Guinea Bissau. Ẹni tó bá gba prediction yẹn, lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa gbé wọn wá sórí ètò lọ́jọ́ Monday, á dẹ̀ fún wọn ní ẹ̀bùn kàǹkà kí wọ́n kàn lè mọ̀ pé àákà wọ́n sí. Ẹ má gbàgbé, ẹ máa subscribe sórí Klinks TV. Lórúkọ Káyọ̀dé Ọlọ́run tí ń ṣe olóòtú, Bọ́láńlé Emmanuel àjọṣe ni, Tèmilolúwa Ọlátúndé àjọṣe tó papọ̀ ni, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ mi. Ẹ wo bọ́ọ̀lù pẹ̀lú ayọ̀ àti ìfẹ́ ni o. Eré là ń fọmọ ayọ̀ ṣe, ẹ má jẹ́ ajá.
Ó dàbọ̀.
K Links TV, the leading experience.